Ẹ ká dúpẹ́ oore gbogbo níwájú rẹ̀ sẹ́ pé Jésù ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣé, we thank you. We are here to exalt you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run, mo mọ́pẹ́ wá o. Ọlọ́run, mo mú ìyìn wá. We are here to worship you, God. We are here to thank you. Àwa dúpẹ́ oore rẹ ni bàbá. Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Fún oore ọ̀fẹ́ rẹ nínú ìrìn àjò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ohun tí Ọlọ́run ń ṣe yìí. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore rẹ̀, oore rẹ̀ lórí ayé ọmọ, oore rẹ̀ lórí ilé, lórí ẹbí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ èyí tó dájú. Let's thank him for his word in our life. Fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ àti àánú rẹ̀ fún ayé wa. We thank you, God. A yìn ọ́, Ọlọ́run. We thank you, God. A gbé ọ ga, Olódùmarè. We thank you, God. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. We thank you, God. A dúpẹ́ fún oore gbogbo. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ pé Jésù ṣé o. Wọ́n tó gbà wá lọ́wọ́ ìyà, wọ́n tó gbà wá lọ́wọ́ ẹkún, wọ́n tó gbà wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. We thank you. Ọlọ́run, a gbé ọ ga. We honor you. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. We exalt you. We exalt you for your goodness. A dúpẹ́ fún oore rẹ. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ tó dájú nínú ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's begin to thank him fún ọwọ́ agbára Ọlọ́run yìí, fún ọwọ́ ìwòsàn rẹ̀ nínú ayé wa, ọwọ́ àánú Ọlọ́run lórí ayé ọmọ, lórí ẹbí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ pé Jésù ṣé o, Jésù ṣé o, aláàánú mi ò mọ̀ ṣe é. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. I'm here to thank you. I'm here to thank you. I'm here to worship you. I'm here to give praise to you. I'm here to honor your name. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo, oore Ọlọ́run yìí nínú ayé wa, oore Ọlọ́run nínú iṣẹ́ wa, oore Ọlọ́run nínú ayé ọmọ wa, oore Ọlọ́run lórí ilé wa, oore Ọlọ́run ní ọ̀nà gbogbo. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, fún àǹfààní ńlá, fọwọ́ agbára Ọlọ́run, fún ọwọ́ ògo rẹ̀ nínú ayé wa, fọwọ́ ìyanu rẹ̀ lórí iṣẹ́ wa. We thank you, God. Ọlọ́run, a gbé ọ ga o. We thank you, God. Ọlọ́run, a yìn ọ́. We thank you, God. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. A fọpẹ́ fún ìwọ Olúwa torí pé o ṣeun, nítorí pé àánú rẹ̀ ó dúró láé. Let's thank him. Let's give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí ó ṣe nínú ayé wa láàárọ̀ yìí. Let's thank him for that blessing of God in your life this morning. Let's appreciate him, the Lord that is with you. Ọlọ́run tó wà pẹ̀lú wa. The Lord that is for you. Ọlọ́run tó dúró tì ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a dúpẹ́. Thank him. Thank him. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀. Ẹ ká dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olóore ọ̀fẹ́ ńlá, aláàánú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó gbà wá, ọba tí ò dojú tì wá, ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Thank him. Jésù mà ṣe o. Jésù ṣé o. Olóore ọ̀fẹ́, o ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Lift your voice in praise to the King of Kings and the Lord of Lords. Àwa dúpẹ́ dúpẹ́, àwa fi yìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ.
Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí òní o. Óyá óyá, fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́, èmi fi ìyìn fún ọ. Èmi lẹ́ni tó dá sí òní o. Fún àánú, fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí lónìí o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Òun ló dá wa sí, òun ló pa wá mọ́. Let's lift our voice and say, "Lord, I appreciate you." Olúwa, mo dúpẹ́ fún ìpamọ́ rẹ àti ààbò rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìpamọ́ rẹ̀ àti ààbò rẹ̀ nínú ayé wa. Oore ọ̀fẹ́ la rí gbà o. It's by His grace. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ ní lílọ wa àti bíbọ̀ wa. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà wá. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọwọ́ rẹ dà? Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Ọba tó jí ọ sí màlẹ̀ àìsẹ́, ó tún jí ọ sí màláyé. Ògbápá ó ṣe é gbé, ògbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ọba tó jẹ́ kí mo kú borí rẹ o. Olùpamọ́pa ọmọ lọ́wọ́ ewu gbogbo, ewu òru, ewu ọ̀sán, ewu ìrìn àjò, ó ṣe nínú ayé rẹ ni. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Oore tó Ọlọ́run ṣe nínú ayé wa ni. Bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, ó ṣe Olódùmarè, ó ṣe. Aláàánú ayé wa ò mà ṣe o. Olórí ọ̀fẹ́ ńlá, ó mà ṣe. Abániṣe òde ọ̀run, ó mà ṣe. Lórí ilé, lórí ẹbí o, lórí ọmọ, lórí ara rẹ ni. Óyá óyá. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Jésù, mo júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù. Jésù, mo júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù. Jésù, mo júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù. Jésù, mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní ó gbà. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn f'Olódùmarè o. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí. Bóyá ń bá fún lówó sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn f'Olódùmarè o. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí. Bóyá ń bá fún lówó sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ọba tó kú nítorí tiwa. Ọba tó san gbèsè nítorí ayé rẹ̀. Jésù ṣé o. Thank him this morning. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lérò pé òun dúpẹ́ níbi tó wà yẹn. Mo lérò pé ẹ̀ ń fi ọpẹ́ fún Ọlọ́run yẹn pé ó ṣe. Think of his goodness in your life. Think of his mercy. Olóore mi, ó ṣé o. Ìwọ aláàánú mi. Ẹ o. Jésù aláàánú mi, ó máa máa ṣe é. Jésù aláàánú mi, ó máa máa ṣe é. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi, ó máa máa ṣe é. Ó ṣe lórí ọmọ o. Ó ṣe lórí ẹbí. Ó ṣe lórí ọ̀rẹ́. Ó ṣe nínú ìjọ o. Ó ṣe ní gbogbo ọ̀nà rẹ ní. Mo ní Jésù aláàánú mi, ó máa máa ṣe. Jésù aláàánú wa, ó máa máa ṣe. Ọba tó ń pa wá mọ́, tó ń dá wá sí o. Jésù aláàánú mi, ó máa máa ṣe. Aláàánú wa ni o, olórí ọ̀fẹ́ Ọlọ́run wa, agbanilágbàtàn lọ́wọ́ ìyà, ọba tí ò dojú tí ayé rẹ ni mò ń wí, ọba tó ṣàánú ayé ẹ tọmọtọmọ ni, ọba tí òjòjú ó tì ọ́, ọba tí òjò dẹni àgbégbìn, olórí ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ ikú, ọba tó kó ọ lọ́wọ́, tó kó ọ yọ lọ́wọ́ àrùn, alágbára adúrótẹni, ọba tí kì í dojú tí ayé ẹni o. Mo ní Jésù aláàánú mi, ó máa máa ṣe.
Mo ní Jésù aláàánú mi, ó máa ṣe. Ọba tó ń pa wá mọ́, tó ń dá wá sí o lórí iṣẹ́. Mo ní Jésù aláàánú mi, ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́, mo mọ́pẹ́ wá ní ọpẹ́ ohun tó ṣe fún mi mo mú wá o. Ọpẹ́ ohun tó ṣe inú ayé ọmọ mi mo mú wá o. Thank him, give that thanks to him. Fún ọpẹ́ oore tó fi pa mí mọ́ mo mú wá wájú rẹ̀. Ọpẹ́ àánú tí mo rí gbà níwájú rẹ̀ mo mú wá o. Ọpẹ́ ìgbàlà ọkàn mi, ètò yàn mí fẹ́, ètò gbà mí. A lèkálíà ó sàyílìbà a ni mo mú wá síwájú ìwọ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ṣe yẹn o. Ìkàpàlì pàṣẹ tèlè bùkúbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bó o ṣe bàbá, wá dá ọpẹ́ padà fún ọ, wá dá ìyìn padà fún ọ, ògo mo wá dá padà fún ọ. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi yìí. Mo yìn ọ́ fọwọ́ agbára ńlá. Mo yìn ọ́ fọwọ́ àánú ńlá rẹ lórí ayé mi. Somebody thank him. Let's exalt him. Let's magnify the name of the Lord. Ẹ ká dúpẹ́ fún orúkọ Ọlọ́run tó lágbára ju gbogbo orúkọ lọ. Orúkọ Jésù yìí, èyí tó ń tẹ gbogbo orúkọ bá. We thank you. We exalt you. We magnify you. We honor you, Jehovah God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. We honor you, Jehovah God. A dúpẹ́ fún àánú ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run tá a bá rí bí tá a ti ṣẹ̀ sí, gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ pé Jésù, Olúwa dáríjì mí. Gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo mà tún wá o. Kò tí yẹ kí n yọjú. Bẹ́ẹ̀ ni kò yẹ kí n tiẹ̀ yọjú o. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé. Èmi ẹni tí ò yẹ kí n pọ̀ ẹ̀ mo mà tún wá o. Olúwa dáríjì mí. Ask the Lord to forgive every sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ pe orúkọ, dáríjì mí bàbá. Jésù dáríjì mí, dáríjì mí o, dáríjì mí Jésù, mo fẹ́ ṣe fẹ́rẹ̀. Ask the Lord to forgive every sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to forgive all our sin. Bí kẹ́ mọ́ kó dárí gbogbo àṣírí gbogbo jì, kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa dáríjì mí. Ẹ pe Jésù dáadáa gbogbo ènìyàn. Ah, làkàndíà àṣà tẹlẹmọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kó dárí gbogbo àṣedédé, gbogbo àṣedédé gbogbo. All our sins, all our iniquities, all our trespasses, all our transgressions before Jehovah God. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú rẹ̀ sẹ́. All our sins before him. Ẹ sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Jésù yìí. Olúwa dáríjì, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Wash me in your blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Somebody pray. Ẹ pè Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wash me in your blood. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀, Olúwa fi wẹ̀ mí. Somebody pray. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́ torítorí, kó wẹ̀ ẹ́ tọkàntọkàn. Ask the blood of Jesus to wash you. Kó wẹ̀ gbogbo àbàwọ́n, kó sọ ọkàn mi di mímọ́. Ẹ pè orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó sọ ọkàn wa di mímọ́ fún Ọlọ́run. Let the blood of Jesus purify our heart for the Lord. Kó ya ọkàn wa sí mímọ́ fún Ọlọ́run. Kó ya ìṣe wa sí mímọ́ fún Ọlọ́run. Kó ya èrò wa sí mímọ́ fún Ọlọ́run. Ní orúkọ Jésù, yà mí sí mímọ́. Bàbá mi, yà mí sí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ lónìí. Ìkàyàbà sàtàlìmà, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ gbogbo àbàwọ́n nínú ayé mi, wẹ̀ gbogbo àbàwọ́n nínú ọkàn mi. Wash it, O God. Orúkọ Jésù, kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ gbogbo àbàwọ́n nínú ayé wa. Ní orúkọ Jésù, kó wẹ̀ gbogbo àbàwọ́n nínú ọkàn wa. Ẹ sọ fún Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. The blood of Jesus, wash me today.
The blood of Jesus cleanse me today. The blood of Jesus purify me. Ikatayaba, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká béèrè fún agbára yẹn. Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá o. Olúwa, gbé ahọ́n mi wọ̀. Olúwa, gbé mi wọ̀, gbé ayé mi wọ̀. Wá fi ọkàn mi ṣe ibi tó máa gbé. Ọkàn mi ṣípayá fún ọ. Olúwa, máa bọ̀nú ọkàn mi. Ẹ pè wọlé, kó wọlé yẹn. Ó ní àlejò kankan lẹ́kùn, pé wọlé, pé wọlé kí o tó lọ, pé wọlé. N fẹ́ kó o pè Olúwa wọlé wá. Ó ló ń kanlẹ̀kùn ọkàn rẹ. Má kanlẹ̀kùn mọ́, má bọ̀ ní ọkàn mi yìí. Àyè wà fún Olódùmarè. Begin to tell him, tell him to kó wọlé. Tell him to enter. Olúwa, má kanlẹ̀kùn ọkàn mi mọ́, má bọ̀ ní ọkàn mi yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pè wọlé. Má bọ̀ ní ayé mi yìí. Ayé mi nílò rẹ sẹ́. My life need you. Ọkàn mi nílò rẹ. Can you tell him? O lè sọ pé kó wọlé, kó má wọlé. Yóò wọlé. Ask him. Ekataya bakaba mosonto ikaba. Wọlé wá, wọlé wá o, ẹ̀mí ayọ̀, wọlé wá o. Tell him to come into your heart. Ẹ pé Jésù yẹn kó wọnú ọkàn rẹ. Máa bọ̀ wá, má kanlẹ̀kùn mọ́. Tell him not to knock the door anymore. Tell him to enter. Wọlé nú ayé mi. Olúwa, wọlé sínú ayé mi. Olúwa, wọlé sínú ọkàn mi. Ẹ pé orúkọ Jésù. Wọlé sínú ayé mi. Ask the Lord to come into your life. Wọlé sórí iṣẹ́ mi. Wọlé sínú ayé àwọn ọmọ mi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo àyè gbà ọ́. Ah, makaili masaila. Gbogbo ọ̀nà gbà ọ́, Olódùmarè, nínú ayé mi yìí. Ní orúkọ Jésù, jọba, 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 jọba. Ẹ máa jọba nínú ayé wa. Olórin kan, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Orúkọ Jésù kó máa bọ̀ wá. Andayabakabaya la prendo sike telebokaba masento lemekelebo. Orúkọ Jésù kó máa bọ̀ wá. Ask the Lord to reign your heart. Ask the Lord to rule your heart. Ní orúkọ Jésù, wá wá bá mi túṣe. Wá jẹ ọba níbẹ̀. You are the king over this. Ìwọ lọba inú ayé mi, ìwọ lọba inú ọkàn mi. As on today, ìwọ lọba inú ọkàn mi. Ask him to begin to rule. Bẹ̀ẹ̀ sí jọba, bẹ̀ẹ̀ sí jọba, bẹ̀ẹ̀ sí jọba. Ìkàpáyàbá. I surrender. Mo yọ̀ǹda ọkàn mi, mo yọ̀ǹda ilé mi, mo yọ̀ǹda ayé mi ní orúkọ Jésù. Tell him to come into your life. Ẹ pé orúkọ Jésù. Máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ Jésù, máa bọ̀, máa bọ̀ ẹ̀mí mímọ́, máa bọ̀ kó wá tú ayé mi ṣe. Pé orúkọ Jésù kó máa bọ̀ wá. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ Jésù, máa bọ̀ ẹ̀mí mímọ́, máa bọ̀ kó wá tú ilé mi ṣe. Ẹ pé orúkọ Jésù kó wá sọ ọ́ di alágbára. Ẹ̀mí mímọ́, sọ mí di alágbára lónìí. Empower me. Ẹnìkan gbàdúrà. Empower me. Ewé ẹ̀mí mímọ́, ó yá, gbé mi wọ̀ bí iná. Ẹ pé orúkọ Jésù sẹ́. Agbára tí máa yí ibi dànù yẹn o, gbogbo ayé rẹ. Agbára tí ó fi rí tiẹ̀ ṣe ní orúkọ Jésù, èyí tí ọ̀rọ̀ ẹnu rẹ yóò fi di àṣẹ. Ah, makairi masaida. Ó yẹ gbé mi wọ̀. Àìrí mako blẹ̀gàbà. Ó yẹ wá sọ̀kalẹ̀, wá sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ wá wọnú mi o. Mo ní wá gbé mi wọ̀. Ṣé kó máa bọ̀? Mo ní wá wọnú mi o, wá gbé ayé mi wọ̀. Bàbá, wá wọnú mi, wá gbé mi wọ̀. Bàbá, ó nílò ẹ̀. Máa bọ̀ wá wọnú mi, Olódùmarè. Wọ́n á fi ọkàn mi ṣe ibùgbé. Ìkàpàlì pàṣẹ Ẹ pe orúkọ Jésù. Kó wọlé wá, kó wọlé wá, kó wá ṣe àtúnṣe ayé yẹn, kó wá ṣe àtúnṣe ayé ọmọ yẹn. Ayé àmàkápàyàbà, kó wá fi ayé rẹ dára rere. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo nílò ẹ o. Ọlọ́run, ayé mi nílò rẹ. Ayé mi pè ọ́ lónìí. Mọ́kànlẹ̀kùn mọ́ o. Mo ní kó wọlé wá ni. Wá jọba, wá ṣe bí ọba, wá ṣe bí ọba, wá ṣe bí ọba lórí iṣẹ́ mi. Ìwọ lọ́ba abẹ̀sẹ̀ èkàtàyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Ọwọ́ rẹ dà? Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi. Óyá, óyá, óyá. Ìwọ ló ní wá. Alágbára, mo ti dé, Olódùmarè. Bàbá, mo dé o. Kábíyèsí bàbá mi, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi ṣe. Olódùmarè, àti dé. Oníkàwá àti wá, Olódùmarè sẹ́. Afẹ́rágbára rẹ, afẹ́rí ìyanu rẹ ní. Afẹ́rọ́wọ́ rẹ o nínú ayé àwọn èèyàn yìí. Afẹ́ kò fi ṣẹ́gun hàn lónìí sẹ́. Afẹ́ kò fàyè àwọn èèyàn yìí dára rere ni. Kí ọ̀tá lè mọ̀ pé a ní ìwọ lólúwa. Nàwọ́ agbára rẹ jáde kí gbogbo ayé mọ̀ pé wọ́n lọ́lọ́run wa. Óyá, óyá, ìwọ ló ní wá. Bàbá, mo dé o, Olódùmarè bàbá mi. Ilé mi dọ̀wọ́ rẹ, bá mi. Óyá, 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 ìwọ ló ní wá. Mo ti dé, Olódùmarè. Óyá, óyá o. Bàbá, mo dé o. Jẹ́wọ́ agbára, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Gbogbo ayé táyé ti dààmú lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ohun táyé ti tọwọ́ bọ̀ nínú ayé wa o, dénú agbára rẹ kó ṣe yanu ńlá, káyé mọ̀ gbà ní Olólùwà wa ni. Ìwọ ló ní àwa o, bàbá. Bàbá dé o, Olódùmarè bàbá mi. Ilé mi dọ̀wọ́ rẹ, bá mi. Óyá, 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 ìwọ ló ní wá. Ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé, Olódùmarè. Bàbá, mo dé o. Fàyè àwọn èèyàn yìí ṣèyanu ńlá. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ. Óyá, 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 túnṣe bàbá mi. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Orí mi dọ̀wọ́ rẹ. Óyá, túnṣe sẹ́. Ayé mi dọ̀wọ́ rẹ. Ọ̀nà mi dọ̀wọ́ rẹ, Olódùmarè. Óyá, túnṣe kíákíá kíákíá. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ẹ porúkọ Olúwa, ṣàtúnṣe láàárọ̀ inú ayé mi. Mi ìgbélé kiri mọ́ o. Eléyìí ò bá mi rìnrìn àjò mọ́. Ó dà kó dán kí ogun lè palẹ̀ lẹ́yìn mi. Olúwa, tú orí mi ṣe láàárọ̀ yìí. As the Lord begin to transform your life. Olúwa, tú ayé ọmọ mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. N fẹ́ kó tú mi ṣe lónìí. N fẹ́ kó fi ẹwà fínú ayé mi. I want to begin to lift your voice and pray to God. Ó dà kí Ọlọ́run kó tú orí rẹ ṣe o. Ní orúkọ Jésù, ayé mi rí bàbá. Olúwa, tú ṣe. Can you lift your voice before the Lord? Ẹ pe orúkọ Jésù. Ayé mi dọwọ́ rẹ bàbá. Olúwa, tú ṣe. Can you lift your voice to God? Ah, Makaili Masaida. Somebody lift your voice to God. Olúwa, tú orí mi ṣe. Ask the Lord to transform your life. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ní orúkọ Jésù. Ìwọ tó tú ayé ṣe ní in the beginning, ó mà mú jújú kúrò. Jújú ayé ó mà mú kúrò. Gbogbo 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 ìbànújẹ́ ayé mi, gbogbo ìtìjú ayé mi, bẹ̀rẹ̀ sí mú kúrò ní ayé mi. Olúwa, tú ayé mi ṣe. Gbogbo ẹrù wọnú ayé mi, Olúwa, bẹ̀rẹ̀ sí gbé kúrò. Can somebody pray? Ẹnìkan lánàá ó gbàdúrà o. Olúwa, tú ayé mi ṣe. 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 Olúwa, tórí mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe.
Olúwa, tún iṣẹ́ mi ṣe. Ẹnìkan pé Jésù mi tó wà sẹ́. Ah, makaili mẹsáìrì kòólìà. Ẹ pé Jésù mi tẹ wà. Olúwa, tó orí mi ṣe. Olúwa, tó ọ̀nà mi ṣe. Olúwa, tó ayé mi ṣe. Olúwa, tó rí mi ṣe. Somebody pray that prayer. Ẹ gbàládùá pé orúkọ Jésù. Ah, makanda yabaganda lèkéntori mẹsẹ̀ntẹ̀ ní orúkọ Jésù. Lèkéntori mẹsẹ̀ntẹ̀ lèmẹsọ̀ntò lèkélibo kòprando síntẹ̀lẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù mi tẹ wà, gbogbo ènìyàn. Olúwa, tó rí mi ṣe. Olúwa, tó rí àwọn èèyàn yìí ṣe. Olúwa, tó rí àwọn èèyàn yìí ṣe ní orúkọ Jésù Kristi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù láàárọ̀ yìí. Gbogbo ohun, gbogbo agbára tó ní ọ̀rọ̀ mi ò látúnṣe, gbogbo ohun, gbogbo agbára kágbára tó ní ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí pé kò látúnṣe, pé fílẹ̀, kò ṣeé ṣe mọ́. Òtítọ́ ni, òtítọ́ ni o. Táyé bá sọ pé kò ṣeé ṣe, tọ́lọ́run ò bá dá sí, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Torí pé àwọn ò fẹnu lásán sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nú agbára ni. Ìwọ náà ó sọ̀rọ̀ nú agbára. Ìwọ náà ò fẹnu sọ̀rọ̀, and now you speak from the power of God. Ìwọ náà sọ̀rọ̀ nípa orúkọ Jésù yẹn. Gbogbo ohun tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ṣeé ṣe nú ayé mi láti tẹ̀síwájú, láti ẹ bẹ́ẹ̀ ni, láti mi náà lọ, kí mi náà rọmọ bí láyé, pé kí mi náà ṣe àṣeyọrí ní ìrìn àjò, pé kó dáa fún mi, pé kí ọkàn mi balẹ̀. Gbogbo ohun, gbogbo àyíká, gbogbo agbára kágbára tó ní kò ṣeé ṣe, Olúwa, bá agbára náà jẹ́. Gbogbo ète tó ní ọ̀rọ̀ mi ò ṣeé ṣe, ní orúkọ Jésù, ó yá, sọ di asán láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, sọ dàdúà orúkọ Jésù. As the Lord begin to destroy that power that say no, the kataye mẹ́kẹ́ tẹ̀lẹ̀bọ̀. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe lórí ọ̀rọ̀ mi o, ní orúkọ Jésù. Gbogbo ohun tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, Olúwa, bẹ̀rẹ̀ sí bàjẹ́. As the Lord begin to destroy, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ṣeé ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run bẹ̀rẹ̀ sọ agbára náà di asán. Olúwa, bá agbára náà jẹ́. Agbára tó ní kò ṣeé ṣe lórí ayé mi, gbogbo ipá tó ní kò ṣeé ṣe lórí ayé àwọn ọmọ mi, gbogbo ohun tó ní kò ṣeé ṣe lórí ayé mi, Olúwa, bẹ̀ sí bàjẹ́. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo agbára náà, Olúwa sọ di asán, Olúwa sọ di asán. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe lórí ayé mi, gbogbo agbára tó ní kò ṣeé ṣe lórí ayé ọmọ mi, gbogbo agbára tó ní kò ṣeé ṣe nínú ilé mi, gbogbo agbára tó ní kò ṣeé ṣe lórí iṣẹ́ mi, gbogbo agbára tó ní kò ṣeé ṣe ní ọ̀nà mi, ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, gbogbo ipákípá, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn, gbogbo ọ̀rọ̀ àkà ènìyàn, ní orúkọ gbogbo májẹ̀mú kí májẹ̀mú, every covenant tó ní bí kò ṣeé ṣe yẹn, ní orúkọ Jésù, ọ̀rọ̀ mi yìí, ah, makaili masaida mako plando sekelebo, ní orúkọ Jésù, ó yá, agbára náà, agbára náà kó di asán, agbára náà kó di asán lóru èní. Agbára náà jẹ́ láàárọ̀ yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi tí ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Óyá óyá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọ o, lórí iṣẹ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Nínú ọdún yìí, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọlọ́run dìde. Óyá óyá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi tó fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó dandan kọ́ Ọlọ́run kó ṣèyanu ayé rẹ ni. Àkókò ti tó káyé rẹ kó kú jáde. Ẹ̀rì àmà káyé màkórì àmà. Àkókò ti tó káyé rẹ kó rí ìyanu. Ọ̀rọ̀ ayé rẹ tó ń fẹ́ àtúnṣe sẹ́, ọ̀rọ̀ ayé ọmọ rẹ tí ń fẹ́ àtúnṣe sẹ́, onírọ́ Ọlọ́run kó yanjú ẹ̀ṣẹ̀, kó fún ọ láṣeyọrí ní gbogbo ọ̀nà ayé rẹ ni. Bàbá, Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi ló ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Óyá, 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 mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Óyá pé mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọ o. Óyá, óyá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́. Jésù, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́. Ayé wọn kò ní àtúnṣe lọ́wọ́lọ́wọ́. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Óyá, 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 mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ. Ah, ojú ò gbúdọ̀ tì wá o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Ó dán káyé àwọn kò gbà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ nínú ọdún yìí, nínú oṣù yìí. Mo ti fọ̀rọ̀ mi lé ọ. Ó yá, gbàdúrà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Àyà ìdí àbàkọ́ sàtàbà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, ó yá, dìde Ọlọ́run. Mo ti fọ̀rọ̀ mi. Àárí àbákùsọ́tò ní màkọ́tà. Ó dandan sẹ́, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ó dàn kí ìyanu yẹn kó ṣẹlẹ̀. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Lórí iṣẹ́, lórí ọmọ gbogbo. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ó yá, ó yá, Olódùmarè. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó dá dìde, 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 dìde. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, dìde nínú ayé àwọn èèyàn yìí. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o. Ó dàn kú jáde. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó dandan náwó agbára rẹ̀ ni. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ẹ bí orúkọ Jésù. Ó wá dandan ni. Ó ná Olúwa ṣèyanu yẹn nínú ayé mi káyé rí. Ayé ti mọ̀ nípa ó ti mọ̀. Olúwa yẹ káyé rí ògo yẹn nínú ayé mi. Ó gbúdọ̀ kú láì tí ògo yẹn má jáde o. Ògo ò gbúdọ̀ tún jáde tán kẹ́mẹ̀ tó pin kíákíá. Ó dẹ̀ kó gbádùn ẹ̀. Ó yẹ kárí ayé rí. Olúwa, jẹ́ kí ayé rí ọlá rẹ nínú ayé mi. Ah, ah. Olúwa lọ́run kò sí ó ní nǹkan míì tí wọ́n nílò lọ́run mọ́. There are many things that you can't do in heaven anymore. Kò lè rí bẹ́ẹ̀ mọ́, especially kò sí marriage lọ́run mọ́. No marriage in heaven. Ìyẹn kò sí, kò sí mọ́tò. Bẹ́ẹ̀ ni, there are many things àti ẹ̀ nídìí mọ́. That's why pé inú ayé kò orí tiẹ̀ ṣe ń bẹ̀ náà ni, torí pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ lọ́run. Ìyà ò gbúdọ̀ tún jẹ́, ìyà oríire ò gbúdọ̀ tún jẹ́. Bẹ́ẹ̀ ni, torí pé there are many things tọ́lọ́run ò ní ṣe lọ́run mọ́ fún wa, torí àní ní jẹ́ pé wọ́n bá bá jẹ́ kí èmi náà ti gbádùn inú ayé yìí náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ fún mi. Father, do it for me. Ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí, ayé mi ò gbúdọ̀ ráhùn mọ́. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ jẹ́ kí èmi náà rí ìyanu. Ẹ jẹ́ kí ọwọ́ mi náà bá ohun rere láyé. Ẹ jẹ́ kí ọwọ́ mi náà bá ohun rere láyé. Ẹ jẹ́ kí orí mi náà gbáre. Ẹ jẹ́ kí ayé mi náà fọhùn. Somebody lift a voice and begin to tell the Lord that God should complete and perfect your life, that God should turn things around for you, you and your family. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí èmi náà rí ìyanu. Ah, Makaili Masaida. Ẹ jẹ́ kí èmi náà rí ohun ńlá gbéṣe láyé nínú ayé kan yìí ni o. Ayé mi ò gbúdọ̀ jìyà kú ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí, kí ìyà má bàa jẹ mí. Mo ṣàfọ̀rọ̀ mi lọ̀ ọ́. Somebody pray. Mo fọ̀rọ̀ ayé mi lọ. Àìlì mẹ́kọ́lì mẹ́sàìdà. Kójú má bàa tì mí. Mo bàbá ọ sọ o. Ìkàtàlì màkọ́bìlà dẹ̀kaba. Káyé má bàa bèrè pé ìwọ dà. Lìkẹtẹ̀lì mẹ́sẹ̀tẹ̀lẹ̀ bọ̀. Mo mà sátọ̀ wá. Somebody pray. Talk to God. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ, bàbá. Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, dìde nú agbára ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, bẹ̀ẹ̀ sí sọ́ di rere. Ọ̀rọ̀ iṣẹ́ wọn yìí, bẹ̀ẹ̀ sí sọ́ di rere. Ọ̀rọ̀ ayé ọmọ àwọn yìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ọ̀rọ̀ ayé rẹ gbúàdúà orúkọ Jésù Kristi.
Olúwa, ẹ porúkọ Olúwa, mú mi rí ìyanu tí ayé mi ń dó fẹ́ rí ní kíákíá. Olúwa, mú mi rí ìyanu tí ọkàn mi ń pòǹgbẹ fẹ́ rí. Ah, ìyanu Abrahamu, Ọlọ́run, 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 ọkàn ẹ̀ pòǹgbẹ fún ìyanu yẹn, ṣùgbọ́n tí ó kàn wá ń bẹ̀ ni pé Bíbélì pé kò yóò padà. He staggered not, even though gbogbo nǹkan ti kú at 100 years old. Ara ò ara ti sọnù pàápàá. Bẹ́ẹ̀ ni ìyàwó náà lè bí wọn, but kò lose faith. That's another thing. Ó gba Ọlọ́run gbọ́. Not Abraham as a, because of faith, God count to Abraham, counted for him to be a righteous person. Kò ṣe pé ó ṣe nǹkan náà bẹ́ẹ̀, torí pé ó gba Ọlọ́run gbọ́ yẹn pókè olódodo ní because of one thing, because ó kọ̀ gba Ọlọ́run gbọ́. Ó gba Ọlọ́run gbọ́ nítorí tí Ọlọ́run sọ fún, and that's faith right there. Kò wó nǹkan tó pa ọjọ́ orí òun báyìí báyìí. No, remember that he ó ṣe nǹkan mìíràn tí ó ṣe. Ìgbà tí ìyàwó sọ pé pápá àpá bàbá, a rí pé kíní yóò ṣe é ṣe o, a rí pé ọ̀nà yìí ti dí, pé ọmọ eléyìí ni kò mú. Ó fẹ́ gbọ̀nà míì láti rí. Ọlọ́run sọ pé no, ọ̀nà tí màá gbà kọ́ nìyẹn. Ibi tí màá gbà ò ní lọ́wọ́ sí, because when God want to do something in your life, he want to take total glory. Ó fẹ́ gba gbogbo ògo yẹn ni, because his glory will not share. Ah, tó bá wí pé nípa Ishmael gbà àdọ́gbọ́n sí ni fẹ́. So ó ṣe ni pé ohun tó ń fẹ́ ṣe, ṣùgbọ́n tó ràn lọ́wọ́ ni pé kò yóò padà pé Ọlọ́run ò lè ṣe fún òun. Kò yóò padà. Ẹ pé orúkọ Jésù. Àkókò ti tó. Olúwa, jẹ́ kí èmi náà rí ìyanu yẹn, ìyanu tí ọkàn mi ń gbàdúrà láti rí o. Àdúrà mi jó gbà, àdúrà mi jó gbà. Mo fẹ́ ṣe rere. Let my prayer be answered. Àdúrà mi jó gbà. Mo fẹ́ rí ìyanu, mo fẹ́ rẹ́rìn-ín, mo fẹ́ rẹ́rìn ayọ̀ sẹ́. Somebody pray. Àdúrà mi jó gbà. Ẹ bí orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. Ìlẹ̀ àmọ́ kò blended. Mo fẹ́ rí ìyanu yẹn o. Your heart has been thirsty for it. Ọkàn rẹ ti ń béèrè fún, ọkàn rẹ ti ń pòǹgbẹ fún. Ẹ pe orúkọ Jésù sẹ́. Mo fẹ́ rí ìyanu yẹn, mo fẹ́ rí ìyanu yẹn, mo fẹ́ rí ìyanu yẹn, mo fẹ́ rí ògo yẹn, mo fẹ́ rí ẹwà náà, mo fẹ́ rí ògo Olódùmarè. Can you pray? Ìjẹ́ o lè gbàládùá? Mo fẹ́ rí ìyanu, mo fẹ́ rí ìyanu, mo fẹ́ rí ìyanu nínú ayé mi, nínú ayé ọmọ mi, lórí iṣẹ́ mi. Mo fẹ́ rí ìyanu yẹn o. I want to see it. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀ sí mi. Let that ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ń retí, tó ń dóde ní òru, tó ń sọ pé jọ́wọ́ ló máa kàn án. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìyanu yẹn, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí mi, ìṣẹ̀lẹ̀ ògo yẹn ní orúkọ Jésù. Somebody pray. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ ìyanu yẹn ṣẹlẹ̀ ní ayé mi, ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀ lórí ọ̀nà mi. Olúwa, mú ìlérí ṣẹ, mú ìlérí rẹ ṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Somebody pray. Orúkọ Jésù. Somebody pray. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó mú ìlérí ṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi. Ó sọ pé orí ni ọ́, o kì í ṣe rù. Ó ní ìwà àtọmọ rẹ sẹ́, ìyanu ló jẹ́ láàrin àdúgbò rẹ ní. Ó ti sọ bẹ́ẹ̀. Ó ti sọ pé orílẹ̀-èdè yẹn, òun ò fi tù ọ́ lára ni. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní ọmọ akínú a máa ṣaláìní, ibi alù wọ́n pa. Ó ní ṣùgbọ́n àwọn tó fẹ́ Olúwa kì yóò ṣaláìní tó ń tó dára. Mo ní máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé ìlérí rẹ lórí iṣẹ́ mi, ìlérí rẹ fáyé mi o, ọmọ Ọlọ́run wa. Óyá óyá, máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé. Sọ fún Ọlọ́run, ìlérí rẹ fáyé mi, ìlérí rẹ fáyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ nínú ọdún yìí. Sọ bẹ́ẹ̀, ọmọ Ọlọ́run wá múṣẹ lórí ọmọ rẹ níṣẹ́, ọmọ Ọlọ́run wá múṣẹ lórí ọkọ rẹ. Óyá óyá, ọmọ Ọlọ́run wá. Àkókò ti tó fún ìyanu ayé.
Mi máa ṣe gbàgbé ìlérí rẹ̀ láyé mi, ìlérí rẹ̀ láyé mi o. Ọmọ, óyá, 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 ìlérí rẹ̀ fáyé mi o. Ọmọ Ọlọ́run, wá múṣẹ. Ọmọ Ọlọ́run, wá múṣẹ. Ẹ bí orúkọ. Àkókò ti tó fún ìyanu mi, Olódùmarè. Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, jẹ́ kí ire kan ayé mi náà. O gbọ́dọ̀ wọn bá wọn mú gèlè nìkan. Ó dán àkókò tọkàn bẹ́ẹ̀ mú tiẹ̀ náà o. Tí yóò bá ṣe oníjẹwùrù, ó dán kán wá bá jẹ tiẹ̀ náà, bí kán wá bẹ wá kẹ́. Ó dandan bẹ́ẹ̀ ni. Ó dán káyé náà ti pé ẹ tiẹ̀ wá wá, ó tiẹ̀ pé wá rí sílé ẹ̀ka wá, ó tiẹ̀ ṣe nǹkan kan kó wá ká wá. Ayé ò rí nǹkan kan ni. Ẹ pé orúkọ. Àkókò ti tó. Ó dán kí wọn náà kan kó rí àwọn èèyàn péjọ. Ó dán kó dólóríire láwùjọ àwọn èèyàn sẹ́. Ó dán kí ayé ọmọ rẹ ṣoríire láàrin àwùjọ àwọn èèyàn sẹ́. Olúwa, mú ìlérí ṣẹnu ayé mi. Ìlérí pé wàá sọ mí dẹni gíga o. Ìlérí pé wàá la ọ̀nà fún mi. Ìlérí pé ojú ò ní tì mí. Ìlérí pé mi ní bá ilé ìkú. Ẹ pé orúkọ Jésù. God, fulfill your promises in my life. Somebody lift their voice to pray. Ẹ pé orúkọ Jésù. Ẹ gbàládùá. Ọlọ́run, mú ìlérí ṣẹ mọ́ mi lára. Ẹ mú ìlérí ṣẹnu lé mi. Ọmọ Ọlọ́run, mú ṣẹnu ayé mi o. Ọmọ Ọlọ́run, mú ṣẹnu ayé mi o. Ọmọ Ọlọ́run, mú ṣẹnu ayé àwọn èèyàn yìí. Ìlérí ọ̀rọ̀ rẹ sẹ́ bí ojú kì yóò tì mẹ́. Somebody pray. Sọ fún Jésù nípa ìlérí rẹ̀. Rán létí nípa tó sọ nípa ayé rẹ sẹ́. Ìkàpàyàbàyàbà lè sẹ́ńtò yàbà. Ní orúkọ Jésù, Olúwa, mú ìlérí ṣẹ. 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 Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa, mú ìlérí ṣẹ. Can you lift your voice and pray? Bí orúkọ Jésù, ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára nínú ọdún yìí. Ní orúkọ, ojú kì yóò tì mí. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé ìwọ Ọlọ́run yóò pa àlà àtàbọ̀ wá bá. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ lára nínú ọdún yìí pé ò ní kú ikú kúkú kan ikí kàtáyà bàgàbà, pé yíyè ní tiẹ̀ sẹ́ àlì kàtáyà lẹ́kẹ̀tẹ́lìmà sokopẹ̀lìkẹ̀tẹ̀ bàkóbẹ̀lìkẹ̀tẹ̀ lẹ́pẹ́ńdò sẹ̀gbàbọ̀. In Jesus' name, our Lord, we pray. Pray, gbàdúrà. Every spirit of frustration, ìwọ ẹ̀mí ìjákulẹ̀, ẹ gbọ́ ọ̀run ayé mi. Every spirit of frustration. How frustration? Gbà tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, gbogbo ẹni tó abọ́ agbára tí ń frustrate ayé rẹ̀ ẹ o, gbogbo every spirit of frustration, ìwọ ẹ̀mí ìjákulẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi, ẹ gbiná sọnù. Ìwọ ẹ̀mí tí ń da ayé mi lógun, that is frustrating your dreams, frustrating your life. O fẹ́ gba ilé, o ní kò sọ̀nà. O fẹ́ ṣe ilé, wọ́n ní kò ṣe ṣe. Every spirit of frustration, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí máa ń dí ọ̀nà, ní orúkọ gbogbo ẹ̀mí ìjákulẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi, ẹ gbiná sọnù, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Gbogbo ẹ̀mí ẹ wọ ní orúkọ Jésù, ní ọ̀nà mi, nínú ayé mi, lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, ẹ pe orúkọ Jésù. Làkàpà ó pàtà. Olúwa bọ́ wí, Olúwa bá agbára ẹ wí ọ ní orúkọ. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbàdúrà. Agbára ẹ di asán. Iṣẹ́ rẹ̀ bàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ̀ bàjẹ́ lórí ọ̀nà mi. Gbogbo agbára tó ń dojú ti ayé ẹni, gbogbo agbára tó fẹ́ kí ìrìn ọ̀nà lọ, ìwà agbára yìí, ìwà agbára olùdènà, ní orúkọ Jésù, ìwà agbára barijẹ́, ní orúkọ Jésù, ìwà agbára sọ̀rọ̀dòfo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. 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 Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá nínú ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Jésù, gbogbo iṣẹ́ àwọn ẹni ìkànnú ayé mi, Olúwa, bẹ̀ sí sọ́ di asán báyìí o. Àkókò ti tó. Gbogbo iṣẹ́ àwọn alágbára ènìyàn, iṣẹ́ wọn kó bẹ̀ sí bàjẹ́. Eléyìí tán sọ sómi ni o, eléyìí tán fẹ́ sínú afẹ́fẹ́ ni o, eléyìí tán sọ jáde ni o, ní orúkọ Jésù. Eléyìí tán bẹ̀yàn lọ́wọ́ ẹ̀ ni o, ní orúkọ Jésù. Eléyìí tán lo àdàbí ni, ní orúkọ Jésù, ní olórí ayé mi ni. Ó yá, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn, Olúwa, bẹ̀ sí sọ́ di asán, kó da asán lónìí o, ní orúkọ gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn.
Lórí iṣẹ́ mi o, lórí ọ̀nà mi, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn ní orúkọ Jésù nínú ìrìn àjò mi, ó yá bẹ̀rẹ̀ sí di asán. Àní sọ́dàdúà. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ayé mi lónìí, ẹ di asán, ẹ di asán, ẹ di asán. Orúkọ Jésù, ó bàjẹ́. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ilé rẹ lónìí, lórí ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn ní ọ̀nà mi, ó di asán ní orúkọ Jésù. As the Lord begin to destroy them. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ayé mi, bẹ̀rẹ̀ sí di asán, bẹ̀rẹ̀ sí di asán, bẹ̀rẹ̀ sí di asán, bẹ̀rẹ̀ sí di asán, bẹ̀rẹ̀ sí di asán. Àní gbàdúà ní orúkọ Jésù. Olúwa sọ di asán, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ilé mi lónìí, ní ìrìn àjò mi, ní ọ̀nà mi, gbogbo iṣẹ́ àwọn alágbára ènìyàn ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, ó yá gbàdúà. Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ tó ti ṣe lórí ayé mi, gbogbo tó ṣe lórí iṣẹ́ mi, gbogbo iṣẹ́ nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa, Olúwa sọ di asán lórí ọ̀nà rẹ ní orúkọ Jésù. Sọ di asán, sọ di asán ní ògbó àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, ibikíbi táyé bá dóde mí sí, má jẹ́ wọ́n rí mi mú bẹ̀. Olúwa bá mi dójú tì wọ́n. Ìtìjú ni kó gbèrè wọn, ìtìjú ni kó jẹ́ èrè wọn. Ibi tán bá dóde ẹ̀ sí, gba ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ṣó ń ṣe kínní ni? Ẹ ṣèbí tó bá má rì tán, ẹ filẹ̀ ọmọ ni, ẹ filẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ ẹ, ọkọ ẹ. Ibikíbi tó bá dó ìyàṣẹ́wé ìrìn àjò ni ṣèbí láì gbogbo táyé bá, gbogbo tí ọ̀tá, gbogbo àwọn alágbẹ̀rẹ̀ èèyàn bá dóde mí sí, ní orúkọ Jésù, Olúwa, fún ibi ìtìjú ni kó gbé ẹ̀yìn wọn. Olúwa dójú tì wọ́n. Olúwa fi àrá ọ̀run tú wọn ká. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ ṣáájú, ẹ lọ pa ọ̀nà mọ́. Gbogbo ibi tó bá dóde ọ sí, ibi tó bá dóde ọmọ rẹ sí o, ní orúkọ Jésù, rán Olúwa jáde. Olúwa rán iná jáde ṣáájú ara rẹ̀. Gbogbo ibi tó bá dó sàdáyé mi sí, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Can you pray that prayer? Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Ibi tí ogun lé bá dóde ọ sí, ibi tí ogun òde bá dóde ọ sí, ní orúkọ Jésù, o ti bọ́ lónìí o. Mo bọ́, mo bọ́, ọmọ mi bọ́, ìrìn àjò mi bọ́, ilé mi bọ́ lọ́wọ́ ogun yẹn. Mo bọ́ lọ́wọ́ ète yẹn. Mo bọ́, mo borí, aṣẹ́gun. Ayabaya ìkàtàyàwá ẹ̀ńtẹ̀lẹ́bọ̀ makapelia. O bọ́ lónìí, o borí, o ṣẹ́gun, o ṣẹ́gun. Ìmọ̀ wọn di asán, ètè wọn bàjẹ́. Ìmọ̀ wọn di asán, ètè wọn bàjẹ́ lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà mi, ọ̀rọ̀ mi yẹn, jẹ́ kó fi ọ̀rọ̀ mi ṣèyanu fún mi. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn tí mo ti ń bẹ̀ ọ́ fún, bá mi fi ṣèyanu. Ìwọ Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣèyanu láàrin ẹbí o. Ìwọ Ọlọ́run, fi ọ̀rọ̀ ọmọ mi ṣe, fọ̀rọ̀ ayé mi ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, fi ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa, fi ṣe ìyanu ńlá, kí ayé mọ̀ pé mo ní ọ. Ó dandan kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run tèmi náà. Ọ̀rọ̀ ayé mi yìí, ẹ fi ṣe ìyanu. Borúkọ Jésù sẹ́, ẹ fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ẹ ò jẹ́ kó já sí ìyanu, jẹ́ kó já sí ìyanu o, kó já sọpẹ́, ayé lè mọ̀ pé mo ní Ọlọ́run o. Bàbá, jẹ́ kọ́rọ̀ mi kó já sí ìyanu o, kó já sọpẹ́, káyé lè bá mi yàn Olódùmarè, káyé lè bá mi gbé ọ̀gá. Bàbá, jẹ́ kọ́rọ̀ mi kó já sí ìyanu. Orúkọ Jésù, ó dán kó já sí ìyanu ọdún yìí o. Nínú àdúrà yìí, nínú àdúrà yìí, ó dán kí ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Ọ̀rọ̀ mi, ní orúkọ Jésù, fi ṣe ìyanu. Ọ̀rọ̀ ayé mi táyé sọ pé ó ti tán fún ọ, ibi táyé sọ pé ó ti parí yẹn, Olúwa dìde fún mi mbẹ́ o. Ibi táyé sọ pé ìtìjú ni, Olúwa mú ìtìjú ayé mi kúrò. Ibi táyé sọ pé ìbànújẹ́ ni, bá mi sọ dẹ̀rín fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ yìí já sí ìyanu fún mi. Àkókò ti tó. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi alágbára o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ayé ń retí ẹ̀ṣẹ̀, ayé ń dúró, wọ́n fẹ́ rí ìyanu rẹ nú ayé mi o. Wọ́n ló tún gbàdúrà, ó tún tún join prayer yẹn ṣá. Báà lè ṣe mọ̀, ó ti send ẹ̀ sí mi ni mo ti ó tún tún join. Báà ó tún tún lọ church, mo ti tó gbé báìbù ẹ̀ tó kọjá lọ báyìí, church lọ lọ. Ní ìmọ̀ kan tó lọ sí bẹ̀. Ẹ o, ayé ń retí ó dán kán wá rí nǹkan náà ni. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ì màkàílì màsáìdà. Olúwa o, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, káyé lè mọ̀ pé mo ní ọ. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, Ọlọ́run wá fọ̀rọ̀ mi ṣe. Óyá óyá óyá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórí ọmọ o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ nínú àdúrà yìí, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Kó bọ́ sí fún ọ. Óyá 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 o, óyá óyá, fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, ó dán kọ́rọ̀ rẹ̀ kó mú ọpẹ́ lọ́wọ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, sọ bẹ́ẹ̀, wá sọ̀rọ̀ mi. Àkókò ti tó Ọlọ́run, wá fọ̀rọ̀ lórúkọ Jésù. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ láàrin ẹbí, wá fọ̀rọ̀ mi láàrin ọ̀rẹ́ Olódùmarè, wá fọ̀rọ̀ nínú àdúrà ìbàbá mi o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Jésù, wá fọ̀rọ̀, sọ bẹ́ẹ̀, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó dandan, wá fọ̀rọ̀. Ọlọ́run ìyanu ńlá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ananana parusata o mayuri abarushataya kòkó belikete belo bragada. Óyá óyá, fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, óyá óyá, lórúkọ Jésù, wá fọ̀rọ̀ mi ṣe láàrin ẹbí, wá fọ̀rọ̀ láàrin ọ̀rẹ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, óyá óyá, káyé lè mọ̀ kébó, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Andadadadaba kòríbà kú ṣètè. Óyá óyá, lórúkọ Jésù, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, mo ní kó sọ fún Ọlọ́run, wá fọ̀rọ̀ mi. Ayé ń retí ògo rẹ ni. Óyá óyá óyá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀, ayé ń retí Ọlọ́run mi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ orí ọ̀dàn sẹ́, wá fọ̀rọ̀ ó nàkọ́ kí ọ kú oríire, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. O tó kù ònú ilé ẹ kò ní padà wá mọ́. Ṣàmì dáadáa, àmín. Ohun tó fi àgbègbè rẹ sílẹ̀ lórúkọ Jésù, ohun tó depart ńbẹ̀ yẹn lórúkọ Jésù kò ní padà wá mọ́. Ṣàmì dáadáa, lórúkọ Jésù kò ní padà wá mọ́. Ohun tọ́lọ́run gbé fò, ohun tọ́lọ́run mú kò ní ọ̀nà rẹ, tó mú kò nílé ẹ, kò ní padà wá mọ́. Kí Olúwa kó gbé idà rẹ̀ sókè sí gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo àjèjì ẹ̀mí ní orúkọ Jésù. Kí Olúwa kó gbé idà rẹ̀ sókè àìlì máa sí ìdàbàkùtàlà fún gbogbo agbákágbára èkètè lè mú kó pìlàdé ní àyíká àtàyídà rẹ̀ lò sọ́ǹtò lè mọ sọ́ǹtò yàbọ̀. Ìṣẹ́gun tó Olúwa fún ọ yìí lórúkọ Jésù kó di mímọ̀ fún ọ. Ní orúkọ Jésù kó di mímọ̀ fún ọ. Ní orúkọ Jésù kó di mímọ̀ fún ọ. Kó di mímọ̀ fún ọ. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kí kàríbà sáyè mò kó pìlẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lò sọ́ǹtò lè kẹlẹ̀ bọ̀. Olúwa bá wọn wínú ayé rẹ̀, kò ní padà wá mọ́. Ogun yẹn ṣẹ́ pátá, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name our Lord we pray. Olúwa kó fi ọ̀rọ̀ yín ṣèyanu. Olúwa kó fi nínú àdúrà yìí, ó yẹ lọ rí ìyanu, ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ bá Ọlọ́run sọ kíákíá. Kí lẹ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe? Ọlọ́run, ọ̀rọ̀ mi rèé. Ó ní kí n ké pe ọmọ, màá ké pe ọ. Fẹ́ kó ṣe léyìí fún mi. Ọlọ́run tó lè ṣe, Ọlọ́run tó lágbára jùlọ. Ọ̀rọ̀ mi rèé. Ẹ sọ fún, ẹ sọ fún. Ah, pastor, mo ti ń sọ látijọ́ ẹ. Ẹ má worry, ẹ tún sọ. Tell him again. Tún sọ, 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 sọ. Àkókò ti tó fún ìyanu náà. It's time for it. It's time for your lifting up.
It's time for your lifting up. It's time for your lifting up. It's time for your going higher. Àkókò tó láti dìde. Àkókò tó láti kúrò ní ìrákòrò. Àkókò kí ìyanu yẹn fara. Ojúmọ́ rẹ mọ́ bọ́. Ẹ lọ rí ìyanu yìí. Ògo èkó bú jáde. Ojú ò ní tì í. Ayé ò ní yọ̀ yín. Ohun tó Olúwa ṣe yìí kó di mímọ̀. For what the Lord has done in your life kó di mímọ̀. Ohun tó Olúwa ti bẹ̀rẹ̀ nínú ayé yín lórúkọ ọ̀run parí ẹ̀. Kó di mímọ̀ fún ayé. Inú yín kó dùn, kọ́kàn yín kó balẹ̀. Ojú ò ní tì í. Ojú ò ní tì í. Ìyanu àdúrà kó farahàn. Ó ti gbà á. Let God reply you. Ó ti gbà á. Kólúwa kó dáhùn. Ẹ ti bèrè, ẹ rí gbà. Gbogbo agbára tó ló tí o. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin agbára, ẹ tẹríba. Agbára náà kó ṣègbé. Ó ti bọ́ sí fún yín láyé o. Ọwọ́ yín bà á. Ojú ò ní tì í. Ọwọ́ yín bà á. Ẹ̀gàn yẹn kò nu ayé yín. Ẹ̀gàn yẹn kú o. Ìlérí Ọlọ́run ṣẹ. Kọ́dún tó parí, wàá yayọ̀ ìṣẹ́gun. Ṣàmì dáadáa nígbà méje. Ayi mọ̀káìlì mọ̀sáìlà lórúkọ Jésù. Mo ní kí ọdún yìí tó parí, ṣàmì ní ìgbà méje. Ilà àìlìmà ó ṣàkúnbà ilà bẹ̀ orí mi ẹ́sítà kàtàyà ní orúkọ Jésù. Mo ní kí ọdún yìí tó parí, wàá yọ ayọ̀ ìṣẹ́gun. Ó bẹ́ẹ̀ lólu àwọn ọmọ ogun yìí o. Yìí àìlìmà ṣáìlà mà ilẹ̀ káfílà ustalà. Mo ní bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Kí ọdún yìí tó parí, wàá yọ ayọ̀ ìṣẹ́gun o. Wàá yọ ayọ̀ ìṣẹ́gun. Wàá yọ ayọ̀ ìdùnnú. Ọkàn rẹ yóò balẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ìdí rẹ já. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ ni ó rí fún ayé rẹ. Ọwọ́ ka àwọn ènìyàn kò ní ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó rí lórí iṣẹ́ rẹ. Agbóró ayọ̀, agbóró ayọ̀, agbó ìró ayọ̀, agbóró ayọ̀. Ọkàn rẹ yóò balẹ̀. Bẹ́ẹ̀ ni ọkàn rẹ yóò balẹ̀. Wàá gbúrò ayọ̀. Ọkàn rẹ yóò balẹ̀. Wàá gbú ìró ayọ̀. Ọkàn rẹ á wá balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Torí Olúwa yóò ṣe bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ by God's grace. And also tomorrow is Friday. I think tomorrow is still Friday. Yeah, láàárọ̀. And also if you are in the Maryland area, you can come. Let me say it right. Mo inviting, mo inviting, I invite you. See Working Art Park ní Upper Mobile. I think it's lot 2 or something like that. You can come, want to fellowship. We just see, talk, enjoy ourselves by God's grace. So yeah, I'm inviting you. So you just come and come and relax. The Lord Jehovah God will bless you and do great things for you. And also, by God's grace, if you are in the Houston area, there's a program coming in October. And also, there's one coming in Nigeria in September, by God's grace. If you're in Nigeria and Lagos, and also we are still working on the one in Ibadan. If anything has to take place, let's see, by God's grace. And also, we are still trusting God for Chicago. And I pray the Lord Jehovah God will do great things in our life. And more, more. Lord Jehovah God will do great things. Oore ọ̀fẹ́ Olúwa kó bá yín gbé o. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi lọ. Omi yẹn kó gba agbára. Ìjáde rẹ lénìí kó bá àánú pàdé. Oorun rẹ kó jẹ́ oorun dúdùn. Ìjáde rẹ báyìí, ẹ lọ bá àánú pàdé. Oorun yín kó jẹ́ oorun dúdùn. Ọmọ rẹ ò ní dòkú mọ́ ọ lọ́wọ́. Ọmọ rẹ kò ní dòkú. Ọmọ wa ò ní dòkú. Ò ní gbé ọmọ wálé nínú ìbànújẹ́ fún wa lórúkọ Jésù. Ó di ayọ̀ fún wa. Wọ́n ní gbé ọmọ wálé bá wa nínú ìbànújẹ́. Ẹ ṣàmì dáadáa. Wọ́n ní gbé ọmọ wálé nínú ìbànújẹ́ fún wa. Wọ́n ní gbé ọmọ wálé nínú ìbànújẹ́ fún wa. Ààbò Jésù dájú lórí gbogbo. Àti bá Ọlọ́run sọ̀rọ̀ yìí. Ibi Olúwa ti yí dànù. Wọ́n ní gbé ọmọ wálé fún wa nínú ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín mi gbọ́. Àmín lórúkọ Jésù.
God bless you. Thank you for being here. See you in the morning. God bless you. Bye bye. Ire mi ti dé. Ire mi ti dé. Gbogbo.